Ọ̀yọ́ àwọn ó kọ bú. Orí ẹni tó bá láǹfààní tí bá ń bá wèrè jà, ẹ ti mọ̀ pé wèrè náà ni gbogbo wọn ni. Kí ni yàtọ̀ nínú àwọn tí ń bú Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọmọ Ọ̀yọ́ náà tí ń bú Ọ̀ọ̀ni Ifẹ̀? Jàǹbátà fún jàǹbára, elételètéyé, ẹ̀ yàtọ̀ síra yín. Ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu akọ́bẹ̀jẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bú àwọn ọba yìí bí ẹni láyé? Èyí ni ẹ mọ̀ ń gbèjà Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ lónílẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ ò ní Ifẹ̀ lórísun. Dákun, àwọn bàbá yìí atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba, gbogbo wọn ní tẹ̀tẹ̀ ògbògbó tí lómi tẹ́lẹ̀ kójò tó dé. Ẹ sì jẹ́ àfi wọ́n lẹ̀, wọ́n yóò tán ní só pàdé só. Ta ni nǹkan tí ó jẹ tí ó mú un dé bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó dórí oyè? Kí lórí burúkú táwọn ọmọ ọ̀dọ́ ọ̀sẹ̀ yìí wọ́n bá kiri tá à ń gbèjà wọn? Wọ́n mú fọ́tò Ọ̀ọ̀ni, wọ́n gbórí crocodile síbẹ̀. Wọ́n mú fọ́tò Aláàfin Ọ̀yọ́, wọ́n gbórí ọ̀bọ síbẹ̀. Ni mo fi pè yín lọ́mọ àlè. Ọmọ àlè ń bẹ lọ́yọ̀ọ́, ọmọ àlè ń bẹ nífẹ̀ẹ́. Kìí ṣe pé gbogbo orúwa yóò lọ́rọ̀ tá a fẹ́ sọ. Bára ilé ẹni bá jalè, ó ṣe là á wí. Ẹnu mi ọ̀gbá kí n bá Láàfin Ọ̀yọ́, ẹnu mi ọ̀gbá kí n ní Ọ̀jájá ni mo fẹ́ kọ́nu àbùkù sí. Bọ́ bá jọmọ ọkọ Yorùbá, tọ́jọ́mọ ọkọ ó tù lóòótọ́. Gbogbo wọn ràn wọ̀n tá à ń ṣe yìí, á kàn mọ́ wò ó níran ni. Bàbá dákẹ́jẹ́jẹ́, ayé lè ṣe bó o sónù. Orí ìdákẹ́jẹ́jẹ́ ìsìnpọ̀ nínú ìdákẹ́jẹ́jẹ́. Orí burúkú lẹ fi ń ṣayọ̀ọ́yọ̀ àti gùn kínní àti gùn kejì. I don't support any one of you. Kí lórí burúkú tá à ń bá kiri lọ́dún tuntun? Ìjà tẹ́ ẹ jà láti ọdún tó kọjá, ẹ tún wọ èní náà, ẹ tún jà á. Kí lẹ bára yín jà sí jà? Supremacy, ẹ wò kan tó ṣẹlẹ̀ lóńdó, ẹ sì ń jà sí supremacy. Kí ni tá ń jà sí? Owó ni, ilẹ̀ ni, dúkìá ni, agbára ni. Ayé ti kúrò láyé ìgbà tẹ́ lè ṣígun tẹ́ lọ bára yín jà. Ohun tá a nídìí ni modern, educated, peace, unity, harmony, ìfẹ́ la ní láàrin ara yín, la fẹ́ láàrin ara yín. Onírú yìí lè dìtàn. Níjọ́ wo lẹ ráwọn ọmọ Haúsá tí wọ́n bú àwọn kábíyèsí wọn báwa ṣe bú wọn? Níjọ́ wo lẹ ráwọn ọmọ Benin tí wọ́n bú kábíyèsí tí wọ́n báwa ṣe bú tiwa? Orí àlójútì, ojútì ò sí lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ lójútì ti tán nífẹ̀ẹ́. Ibi àpè lórírun kò sójútì ibẹ̀ mọ́. Ibi àpè ní Ọ̀yọ́ kò sójútì ibẹ̀ mọ́. Rádaràda lẹ́yìn méjèèjì ń bá kiri. Àwọn ọmọ ìlú méjèèjì, rádaràda lẹ́ ń bá kiri. Tá a bá ti mú sàkọ̀tún tá a mú sàkòsì, ìsàkúsà ló kù. Kí ni tá a fẹ́ mọ bára wa jà sí? Ṣáláàfin Ọ̀yọ́ ni ó béèrè ohun tí ó jẹ lọ́wọ́ nífẹ̀ẹ́, àbọ̀ ní Ifẹ̀ ni ó béèrè ohun tí ó jẹ lálàáfin Ọ̀yọ́? Ìjà tí wọ́n jà tí wọ́n fi pín state sí méjì, tá a bá wo, Ọ̀ṣun wà lọ́dọ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀. Wọ́n pe ìjà yóò tún tán. Ayé ti kú ò láyé ká mọ sígun, ká mọ bára wa jà. What are we fighting for? Ìbéèrè mi nìyí lọ́dọ̀ ọmọ Ọ̀yọ́, ìbéèrè mi nìyí lọ́dọ̀ àwọn ará Ifẹ̀. Ṣé ilẹ̀ là ń jà sí ni? Ṣé ẹrú là ń jà sí ni? Kí ni ohun táwọn búra wa tá yẹ̀yẹ́ àwọn bàbá wa sí? Aláàfin Ọ̀yọ́ ọba mi ní, bàbá mi Ọ̀jájá bàbá mi ní. Kí ni ohun tá à ń jà sí gan? Can you please tell me? Àwọn ará àwọn ọmọ kéékèèké tí wọ́n ti já lẹ́nu ọmú, wọ́n á sọ̀rọ̀ sọ́ni Ifẹ̀ gbàkà. Àwọn àgbàyà kan náà ló sì dálẹ̀. Gbogbo yín pátá lẹ nítàn. Tí wọ́n bá fẹ́ láǹfààní, tí wọ́n bá fẹ́ júwe pé ah, ó rántí mọ́ nǹkan tó máa ń ṣe program tó máa ń sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, wọ́n mọ orúkọ rẹ o. Bí wọ́n bá sì fẹ́ sọ̀rọ̀, wá ní o mọ́mọ́ tó máa ń bú Ọ̀ọ̀ni Ifẹ̀ yẹn, ó ti gbàgbé. Sórúkọ rere ló ní nínú ìtàn orílẹ̀-èdè yìí? Sórúkọ rere ló ní nínú orísun yìí? Rádaràdá ni gbogbo yín bá kiri tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ fún yín o. I don't support any one of you. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, èrò pawọ́pọ̀ wọ́n màjìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ẹ̀yìn kan jẹ ẹ̀yìn ọ̀kan lọ́mọ Oòduà, ìkan jẹ ọ̀kan lọ́mọ Yorùbá. Gbogbo àwọn tí wọ́n fi jọ̀kan lọ́mọ yìí, ṣé wọ́n lè fèmí àti ẹ̀jọ̀kan lọ́mọ? Olówó làwọn méjì fi jọ̀kan lọ́mọ. Oníkálukú roko sọ́dọ̀ ara rẹ̀, sọ ẹni tó roko sọ́dọ̀ tiẹ̀. Ẹ fà wọn méjèèjì lẹ̀. Bí wọ́n bá bá wọn sọ tí wọn ò bá gbọ́, bá a bá bẹ̀ wọ́n tí wọn ò bá gbà. A ti sọ fún wọn pé àìláṣọ lọ́rùn pàká ó tàpérò gbogbo ọmọ oríwo. Bí ọ̀bá ti tàpérò gbogbo wọn, ẹja fi wọ́n lẹ̀ kóníkálukú ó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Òtútù ó kìlọ̀ fún ní pátá, ooru ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Kí ni táwa ń bára wa jà sí, táwa yẹ̀yẹ́ àwọn kábíyèsí wa lórí agbágbé? À ń yẹ̀yẹ́ àwọn bàbá wa lórí agbágbé. Àsọmọdìgbà àwùyọ́ aráwọ̀ àgbàlagbà tó ti over 50, táwọn náà wá sọ diṣẹ́ tí wọn ò ní làákàyè. Àwọn aráwọ̀ ọ̀dọ́ Ìjíǹde ayé rẹ, èpè orí ìtẹ́ ló fi wá viewers, èpè orí ìtẹ́ ló fi wá owó. Bá a ṣe ní gbogbo nǹkan dàrú tó, àwọn nǹkan kan sì ń bẹ nínú ààfin tí ń jẹ́. Kí ni ibi tí ò sọ́lá lọ̀pọ̀lọpọ̀ wá wọ́lá? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń gbìjà Ọọ̀ni Ifẹ̀ àbọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń gbèjà Aláàfin Ọ̀yọ́, monetization lọ̀pọ̀lọpọ̀ wọn fi ń ṣe yìí. Èyí tó bá jẹ́ wípé ó nífẹ̀ẹ́ orírun rẹ̀ jídòjídò yóò kàn gbàgbọ́dọ̀ lọ́wọ́ ni. Ọọ̀ni Ifẹ̀ ò sọ̀rọ̀, Aláàfin Ọ̀yọ́ ò sọ̀rọ̀, onímílíkì ò síwìn, kò síwìn, alágogo ló ń ṣe èrè. Àwọn méjèèjì, ẹ fi wọ́n lẹ̀ bí wọ́n bá bára wọn dé. Bàbá wa sí kiri lónìí, àárí tẹ́lẹ̀ yọ sọ̀rọ̀, tá a bá rí tọ̀hún, àárí tí wọ́n sọ̀rọ̀. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n yóò ní só pàdé só. Ọlọ́lá ni wọ́n, kò ṣe dispute. Oríṣiríṣi ìtàn láàárí bẹ́lẹ̀ ìbá pàtàn tòun ó pàtàn sọ̀rọ̀ ìtàn la fẹ́ jẹ́ bí abọ́rọ̀ wá dé yìí. Bó o la ṣe fẹ́ explore, bó o lórí irun wo ṣe dàgbà. We are just here fighting each other unnecessarily. Àkọ́kọ́, both of you ló ní jurisdiction bí tẹ́ ẹ lè dé. You are just public officers. Àtẹni tó jẹ́ co-chairman, àtẹni tó jẹ́ rotation chairman, gbogbo ọba lónìí, you are under public officers. You don't have any financing. You can be expelled, dethroned by any city governor. Ṣèyí Mákindé can dethrone Aláàfin Ọ̀yọ́ Akeem Ọ̀wọ́adé, ikú bàbá yèyé. Likewise, Adeleke can dethrone Ọọ̀ni Ifẹ̀. So what are we fighting for? Tell me. Yorùbá ní téèyàn bá sọ ohun tó ò fẹ́ gbọ́, má dá lóhùn kó má bàa ṣàfikún ariwo. Whenever they say what you don't want to hear, why don't you keep silent and watch them? Àwa wò wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá táwọn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, wọ́n ti gbọ́ Yorùbá jà àwọn Yorùbá lọ tí wọ́n kòwé. Haúsá ti gbọ́ Yorùbá jà àwọn Yorùbá lọ. Yíbò ti gbọ́ Yorùbá jà àwọn Yorùbá lọ. Wọ́n wo bẹ́ẹ̀ ṣe how gullible you are. Orí viewers inú ẹ̀ ń dùn. Èpè orírun lẹ fi ṣeré o. Ayé yìí ti kúrò láyé ẹ ṣígun lọ. Káláyé gbà kan ni Aláàfin Ọ̀yọ́ ṣígun, Ọ̀nífẹ̀ ṣígun, ẹ ṣígun fúnra yín. Ṣùgbọ́n ayé ti kúrò bẹ́ẹ̀. A ti wà láyé civilization. Mo sọ̀rọ̀ kan bí 4 years ago. Mo ní, who is the most powerful king? Ó rí àwọn ọba wa yìí, they are not powerful because they are under Commonwealth. Wọ́n wà under Commonwealth. Who is the leader of Commonwealth? Queen Elizabeth was the founder and the supreme president of Commonwealth. He doesn't take passport to any country. He doesn't take visas. Ó rí àwọn kábíyèsí wa, bí wọ́n fẹ́ lọ Kútọ́nù bẹ́ẹ̀, gbọ́dọ̀ gba visa wọlé. So what are we fighting? Ṣé Queen Elizabeth, when Queen Elizabeth died, Charles was installed. Ló fi jẹ́ pé tí Charles bá fẹ́ wá sí Nàìjíríà, àtàláàfin Ọ̀yọ́ o, àtọ̀ọ̀ní Ifẹ̀ o, àti gbogbo ọba o, they must stay in his back because they are under Commonwealth. They are just public officers. They are not powerful. You can sue any one of them to court. So what are we fighting for? Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù, Ọọ̀ni Ifẹ̀ ló dàgbà jù, Aláàfin Ọ̀yọ́, ẹ gbàgbé tán. Migration is accepted in the journey of life. Tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n bá migrate kúrò nífẹ̀ẹ́, tí wọ́n tẹ̀fẹ̀ dúró lóde ìwọ̀n ìgbà tí kò bá ti lè nàpọ̀ pa sí Ọọ̀ni Ifẹ̀ lórí báyìí, ẹ filẹ̀. Tẹ́yìn Ọ̀yọ́ bá dẹ̀ wò pé ìkankan wà tó yẹ kí Ọọ̀ni Ifẹ̀ mọ́ fáláàfin Ọ̀yọ́, tí ò bá fún, ẹ filẹ̀. You have made your name separately. There is no proportion in working together. It's a matter of choice. Ẹ̀dẹ̀ mú orí burúkú yẹn bọ̀ láti last year. Ẹ̀dẹ̀ ń bá orí burúkú yẹn bọ̀. Mo yẹ wá dáwọn fọ́tò kan tí wọ́n edit lẹ́nìí. Mo ti fẹ́ sùn gan. I was just, when are you going to stop all this rubbish? Àwọn aṣọ́ra wa lẹ́sẹ̀. Wọ́n fún yàn sí spicy title. Èèyàn kan jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà, èèyàn kan jẹ́ ọ̀kan lọ́mọ Yorùbá. Sọ fún mi, ṣé ọ̀kan lọ́mọ Oòduà yẹn ó lè wá dún wájú lémi kó ní òun jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà o? Kí n bọ́ ta nínú compound mi ò ní sọ pé àbí tí bá bá rí ọ̀fẹ́ da ó ra lè débí.
Àbọ̀kanlọmọ ilẹ̀ Yorùbá ó lè dédé wọnú compound mi bóyá ìjọba Tinubu tó yìí sọ fún pé ṣé ìran bàbá rẹ ló kọ́lé bí? So ẹ sọ ibi tí kíní yẹn tó ti ní impact nínú ayé mi àti ẹ wọ́n ọ̀nà lásán ni. Every town and village ló ń fìyàn joyè. If you have your money and you are doing good to the town, anybody can install you. Ẹ oyè ẹ ọ tapọ̀ nífẹ̀ẹ́ ẹ kiri kan ẹ are we daft? Anybody can do anyhow. Tí neighbor mi tí mo bá kí tó bá ti lówó ò bá mi ṣe ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni mo fẹ́ máa bàjá fún? Why are we fighting? Tell me the advantage of the fight. We now get to the stage calling on Ife crocodile, calling Aláàfin Ọ̀yọ́, all sorts of names as well. Ara wọn kan ọmọ Ògún ni, àwọn náà pé Ọọ̀ni Ifẹ̀ lábọ̀ rẹ̀. So are we promoting our culture? Are we selling them out in a good manner? Are we promoting our tradition? That is the custodian of culture. That is the seat they sat on. None of them is powerful. Láyé tí wọ́n ní agbára. Ṣé ní gbogbo ẹ Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire was then just like a military base, and we can call it the prime minister there. And it's not in existence. Ọ̀yọ́ can never order any military or Ibadan to go and face any war anymore. No. Likewise, Ife ò kan lè ránṣẹ́ kan pé ẹ lọ pé Ọ̀rànmíyàn wá o. Ayé ti civilize. We are all expanded. Igi tá a gbìn tó bá rúwé ń bẹ̀ yẹn, ìyẹn ò ní ká bẹ́ ìyá díẹ̀ kí igi tá a gbìn ó wú kó wúwo. So èmi ò rí cause for alarm tẹ́yìn ọmọ kan ẹlòmíì ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, ẹlòmíì fóònù tó fi ya kíní kò dá òun kò tí ì mọbi tó fẹ́ gbé ayé ẹ̀ka. Aláàfin Ọ̀yọ́, kíní kan ẹ̀rẹ́ lómi náà kò tí ì jọmọ 25 years lọ, òun náà pàtàn. Ìwé mélòó ló ti kà? Ọ̀nà mélòó ló travel dé? Ẹni tó ń pàtàn yìí, ẹni kò koríkì ìlú ẹ̀ kò mọ́, kò mọ oríkì ìlú ẹ̀ gan, òun náà pàtàn. Ẹ gbọ́ tán mi lẹ́nu ẹlòmíì báyẹn wò pé sórí eléyìí ti dàrú ni, kí ló sọ? Kí ló dé tá a wù ọmọ àlè? Nítorí tó o bá jọmọ àlè, ọmọ àlè Ifẹ̀, ọmọ àlè Ọ̀yọ́ ni, ọmọ àlè Ọ̀yọ́, ọmọ àlè Ifẹ̀ ni. That is it. Because how can you just come out kẹ́ ẹ máa bú odidi Ọọ̀ni Ifẹ̀ ní crocodile? How can you come out kẹ́ ẹ máa bú ẹ Aláàfin Ọ̀yọ́, kẹ́ ẹ máa bú ní Ṣàngó, àbí kẹ́ ẹ máa bú ní onígbéraga, àbí ẹ fi oníkálukú lẹ̀, èyí tó bá ti ká lára nú wọn kó sígun fúnra wọn, kán para wọn. Tá a bá ti wí tí wọ́n láwọn ò gbọ́, tá a sọ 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 tí wọ́n láwọn ò gbà, ẹ fi wọ́n lẹ̀. Ìjà tí wọ́n ń bára wọn jà, ìjà tí ò ṣe sọ síta ni. Bẹ́ẹ̀ bí eléyìí á ní mi ò bá láàfin Ọ̀yọ́ jà o. Àjọṣepọ̀ tó dán mọ́rán wà lọ láàrin ara wa síra wa. Bí wọ́n dọ́dọ̀ nífẹ̀ẹ́ alẹ́ èmi kan wá sórí ìtẹ́ láti wá tún orírun bàbá wa ṣe àìdè. Wọ́n kàn wú sínú síra wọn ní ẹjọ́ máa wú, kí wọ́n jọ wú para wọn, kí wọ́n jọ máa fẹ́yìn sínú síra wọn. Nítorí tí wọ́n bá mọ̀ sí àwọn méjèèjì, kí wọ́n jọ ṣe fídíò, kí wọ́n jókòó pé mi ò rán mọ́ kankan ṣẹ́. They are both happy about it. Ṣé nítorí afọ́jú lòjó ṣe kù? Nítorí adití lòjó ṣe ń ṣú? They have people by their side who watch. They see everything online. They observe everything. So why can't you call ourselves into order? Àwa ń ṣèlú, àwa pera wa, àwọn kan version. Gbogbo ẹ̀yọ́ ọba náà, àwọn ọba kan tẹ̀lé Ọọ̀ni Ifẹ̀, àwọn ọba kan tẹ̀lé Aláàfin Ọ̀yọ́, òṣì lẹ́jọ́ ń ṣe. Ṣé orí ìtẹ́ wọ́n máa fi yáró ni? Nígbà tẹ́yìn wà bẹ́ẹ̀ nísìnyí, tó bá dọ̀la, kí la fẹ́ jẹ́ kó kù lẹ̀? Kí la fẹ́ jẹ́ kó kù lẹ̀? Ẹ lọ sáwọn Emirates, àwọn ọba wọn ló ń pàṣẹ ìlú wọn.
Even àwọn tó colonize wa tá a pè ní British Empire, àwọn Charles, àwọn ni wọ́n ṣe ń pàṣẹ ìlú wọn. Ẹ̀yin ẹ̀ lè pàṣẹ local government o, tẹ́ ń bára yín jàjà dìde nìyẹn o. Ẹ̀ lè pàṣẹ local government. There's nothing tí parliament fẹ́ ṣe ní British Empire tí wọ́n ní lọ gbé bá Charles pé, "Charles, sign this document." Ta ló yan prime minister ní British? Kábíyèsí wọn ni. Gbogbo currency wọn, ìgbà tí Queen Elizabeth wà láyé, ìyá Ṣàlí ni wọ́n fi síbẹ̀, Elizabeth ló wà ńbẹ̀. Nígbà tí Charles ti wọ ọbẹ̀ nísìn, ta ni wọ́n fi sórí currency wọn? Ọba wo nínú àwọn ọba wa ló wà níbi owó? Àwọn tó colonize wa nìyẹn o, tí wọ́n kó wa lẹ́rú. Àwọn sì ń lo ọba tiwọn. There's what we call the bloodlines, àwọn ẹ̀jẹ̀ ìbí. Ọ̀dọ̀ tiwa, ìletò sí ìletò, àwọn bọ́mọ bára wọn jà lórí ilẹ̀. We are still Africa with that black mentality. We are fighting ourselves. Gbogbo ìta ìwé náà nísìn, àárín nídìí nìkan tí ó comment síbẹ̀ tí ó mọ bẹ́ẹ̀ bú. We are getting old every day by day. Ọjọ́ tó ní kálukú ó lò lórí ìtẹ́ ìdínkù ni, kò lékún. Kí lẹ fẹ́ gbórí ìtẹ́ ṣe? Tá a bá fẹ́ sọ̀tọ̀, bàbá wa Adésọjí Adérẹ̀mí, ó ní bá a ṣe sọ̀tàn wọn. Pẹ̀lú àwọn Awólọ́wọ̀, Bọ̀dé Thomas, ìtàn wọn ò parẹ́, àti bàbá wa Adéníran tó bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná Adérẹ̀mí, ó wà mẹ́. Bàbá fẹ́ sọ̀tàn ikú bàbá yèyé ọba àná Lámídì, ìtàn wọn bẹ̀ pẹ̀lú bàbá wa Síjúadé. They fought, wọ́n bára wọn ṣọ̀tá títí tí tóníkàlùkù fi sílẹ̀ wọ̀nyí. So we are now into the battle. If one government could stood up today, just like a military empire, tí military gbàjọba and scrape off whatever they call kingship in Nigeria, what will happen? Ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ ló jẹ́ kẹ́ ẹ máa wo pé kíní kan. What will happen? Nada will happen. Nothing will happen. Go and ask those in the military then. Àwọn tó sáwọ̀ gbó sáwọ̀ gbó, àwọn tó sáwọ̀ gbé sáwọ̀ gbé. Láyé Abacha, kí wàá là ń jà sí? Kábíyèsí, ẹ̀bẹ̀ lèmi ó bẹ̀ bàbá wọn Ọ̀jájá àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé àwa kan wà àníbù yín, kàkà bẹ́ẹ̀ àmọ̀rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Tó bá dẹ̀ kàràgídá bá bẹ̀ yín tá a bá gbọ́ apá yín tì wípé rádaràda lẹ̀ ń ṣe ní wa òdùn sí. Kí là ń jà lé lórí? Mo fẹ́ síwájú àwọn lọ́ba lọ́ba, àhá. Mo fẹ́ máa bọ̀ kọ́ba gbogbo ọba tẹ̀lé mi, àhá. Mi ò fẹ́ forí balẹ̀ fún lágbájá, àhá. Lágbájá ò fẹ́ forí balẹ̀ fún mi, àti pé kíni? Ẹ jẹ́ kólúkálukú, everybody behave like civilized people. You are both well educated before coming to the throne. Why don't you both reconcile and deal with understanding? Don't behave like a quack, illiterate. Ẹ má ṣe bí onípáàgùn. Báwọn bàbá wa bá ṣe kinní kan gbà kan tó bá kù díẹ̀ káàtó, àwa lè sọ di dọ́gbadọ́gba tájọ mọ́ fi jùjù. Lágbájá, kò sẹ́ni tó lè dọ̀bálẹ̀ fúnra yín lẹ́yìn kẹ́ pàdé ara yín, kẹ́ dì mọ́ra yín. Aláàfin Ọ̀yọ́ kò lè rọ́bà. Ìlú wo ló súnmọ́ wa ní Ọ̀yọ́ yẹn náà? Ọba Ìbàdàn kó wá ní kò kí òun dáadáa. Bẹ́ẹ̀ tá a bá wò tán, baálẹ̀ ni wọ́n ní Ìbàdàn.
Láyé ìgbà tí Aláàfin Ọ̀yọ́ ti ń dádé. Ṣùgbọ́n ayé ti civilize, oníkálukú ti ń fìrù yọ̀rù. Nítorí ọmọdé àná yóò padà dàgbà bó dọ̀la. Ẹ ti jọ wà nípò pé àbọ̀ òní kábíyèsí. Ẹ wá ń ṣe yọ́bọ yọ̀bọ, ẹ wá fún àwọn ọmọ kéékèèké tó yẹ kí ọmọ kan ṣẹ̀kẹ́ ní ẹ lọ gbé wá láàfin, àṣẹ ọba dà lẹ́nu. Mo wo kinní kan, ọba Benin, èèyàn kan sọ̀rọ̀ sí àwọn ọmọ ìlú ẹ̀ gbé, wọ́n dẹ̀ gbé lọ sáàfin. Ta ló lè gbé wá sáàfin yín nìsín? Kò sáṣẹ ọba mọ́. Ẹ kàn wá bẹ́ẹ̀, sorry to say o, ká wọ agbádá, ká wọṣọ, ká kórùkẹ̀rẹ̀. Ohun tá a fẹ́ láàrin yín, àṣẹ ọba ni kẹ́ ẹ dá padà, kẹ́ ẹ dáfẹ́ padà. Ìfẹ́ ti sọnù, ẹ ò nífẹ̀ẹ́ ara yín. Kí ló dé tẹ́ ẹ gbèrò kí lágbájá ó ṣubú, kí tàmẹ̀dù ó ṣubú? Àṣìṣe ara yín làwọn ọmọ ìlú yín wá káàkiri. Bẹ́ẹ̀ bá ní ó rí bẹ́ẹ̀ bá dórí oyè, èèyàn ò ní oríṣiríṣi onímọ̀ràn, àbí téèyàn bá já ṣáájú, gbogbo ìmọ̀ràn kọ́ la máa ń gbà. Ọ̀rẹ́ rẹ lè fún ọ nímọ̀ràn, àmọ́ wọn náà jókòó kó o rò wípé ṣé mọ̀ràn yìí ṣó ṣe tẹ̀lé. Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ kan bá ń sọ fún yín wípé ẹ má gbà o, ẹ má gbà o, àṣẹ yín lóòótọ́ lódodo, ẹ̀yin lẹ̀ ń jẹ gbogbo oyè tó bá ti wá láti Yorùbá land látọjọ́ tó ti pẹ́. Tá a bá wò ó láyé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò bí àwọn Akíntọ́lá, Abíọ́lá, ilẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń jẹ. We don't dispute that. Àmọ́ ìfẹ́ là ń bára wa sọ. Gbogbo ẹ òtù là ń jẹ́ nìsí o, káàró òjíire là ń jẹ́, ẹ má jẹ́ àtàrà wa. Kò sí bẹ́ẹ̀ bá bi ọmọ Yíbò ìjà lóde lónídòwe, tẹ́ ẹ bá ní ọmọ ìlú wo ni ẹ wá ní àmọ́ ọmọ òtù, yóò ní, "Ah, what tribe is Òtù?" Kò ní understand o. Gbogbo ìta ṣe ọmọ kótó òjíire, ọmọ òtù ẹ kiri kan àtàrà wa ni o. Yorùbá gbogbo wa, àti Ifẹ̀ àti Oǹdó àti kiri Ọ̀yọ́, ẹ̀kú lẹ́kú, Yorùbá gbogbo wa. Gbogbo òtù là ń jẹ́ yẹn. Mo kàn ń wo ẹ, we have three tribes. We have Hausa, Yorùbá and what do you call it? Yibo. Kí wọ́n ṣe, "I'm not Yorùbá, I'm Otu." Àwọn èèyàn, ẹni tó o bá sọ fún God, are you normal? Kò lè yé. Kó o pàdé Hausa ní sọ ní, "What tribe are you? Are you Yorùbá?" Ohun tí ó sọ fún ọ wípé wọ́n ní "I'm Otu", yóò ní "Otu what?" Wà láì kò lè yé. Ọláwálé, mo kì í sà, kò lè yé. So à ń differentiate orúkọ yẹn, à ń tara wa ni. Orúkọ yẹn náà lájọ máa jẹ́ àmọ́jọ fi wèrè pọ̀ tiẹ̀ táfi jọ gbà fúnra wa ni. Ẹ àwọn ṣe Yorùbá o, àwọn ṣe Yorùbá, gbogbo yẹn àkàn tara wa ni. Àtijọ́ establish orúkọ yẹn, orúkọ yẹn gbogbo wọn mọ̀ jẹ́. Ẹ Èkìtì làwa o, àwọn ṣe Yorùbá o. They will ask you, "Are you Yorùbá or Hausa?" Ẹ̀yà kan ló tún fẹ́ dáyàtọ̀ tá a máa ń sọ pé Fúlàní. Àwọn Haúsá gan sọ fún ẹ pé don't call it Hausa Fúlàní, Hausa Fúlàní is different. Lọ́jọ́ wo láyé sọ àwọn sọ pé ó tù ní wá káàárọ̀ òjíire àbí wọn lọ tẹ̀ ṣe sọ. Mo kà gbogbo àwọn tó ń ṣe, à ń ṣeré pa ni. Tó o bá máa fill any form pé tribe, Adébáyọ̀, mo kì í sà, tẹ́ ẹ bá máa fill any form tó sọ pé tribe, tó wà kan òtù àbí káàárọ̀ òjíire, wọ́n sọ pépà rẹ síbì kan ni, "What tribe are you?" Yorùbá. Ìjàlódé là ń ṣe òtù, là ń ṣe káàárọ̀ òjíire. Ó rí aṣọ tó ti kiri kan tó ti wọnú omi ni kò ṣe é yọmọ. Àti pé ra wá Yorùbá náà, àti pé àti gọ́ àti gọ́ náà tẹ́lí gbogbo káàárọ̀ òjíire òtù yẹn, wọ́n ṣeré pa ni. So gbogbo ìta fẹ́ mọ establish yẹn, ẹ mọ̀jà establish yẹn àti ságun nìyẹn. Yóò Ọ̀yọ́ ìyẹn lómi sọ àwọn tó jẹ́ Ọ̀yọ́, kí ló tiẹ̀ pé náà, wọ́n ṣàka ìlú bíi mẹ́rin kan àbí márùn kan, kìíní kan, àwọn ní Yorùbá. Wo títí dé Èkìtì, títí dé Ọ̀wọ̀, títí dé Ìkàrẹ́, Yorùbá ni wá. Gbogbo yìí tẹ́ ẹ̀ ṣe yẹn, ẹ kàn ṣeré ipá ni. There is no way they want to ask you, "What tribe are you?" Rani, "I'm Otu, I'm Oodua." Even any sensible Yorùbá will say, "Ah, Otu." Even èmi gan, kí n pàdé èèyàn kó máa bóyá ó sọ èyìnbó, mo wá ní, "What tribe are you?" Ó wá ní, "I'm Otu." Mi ò lè kọ́kọ́ ronú lọ bí Yorùbá.
Màá kọ́ òtù òtù, màá pè bí ẹ̀mẹ́ta kí n tó rántí pé, "Hey, sorry, now I remember," nítorí kò sínú skull mi. Ìwọ tó ń sọ náà pé òtù òtù, lọ wo kíní national ẹ pé what tribe are you? Ṣé òtù ló kọ síbẹ̀? Ṣé òtù ló kọ síbẹ̀? Òtù kọ, káàró jíire ni. So àwọn orúkọ kan wà, ó ti di mọ́tí bá a ṣe jọ lóòótọ́ nìyẹn. Kí wọ́n á pa ọmọ mi kalẹ̀ ní ìsìn pé what tribe are you, yóò sọ mi pé, "Daddy, I'm Yorùbá náà." Ṣé wọ́n á yẹ mọ̀ sọ pé ṣé òtù, ṣé òtù, ṣé mo fẹ́ dorí ọmọ rú ni? So ìjà tó dé tá àwọn àdìrẹ́ tètè òtù tá a sọ ìkíní kan, ibo ló tù dé? We are all Yorùbás. Is it that what do you call it? Or you like it or not, everybody is Yoruba, and you are not the one carrying the name. Gbogbo wa Yorùbá by tribe. So gbogbo wa ń jẹ́ Yorùbá yẹn, iye ò ní kí Ọ̀yọ́ tẹ gbogbo wa mọ́lẹ̀ bàṣubàṣu. We are all Yorùbás. Èlé torí pé mo jẹ́ Yorùbá nìsín, kálàfin Ọ̀yọ́ wá dédé bọ́ síwájú tàbí bẹ̀yẹn kó ní kúlẹ̀ bẹ̀yẹn, màá kọ́ òwe kí ni tèmi àti tí. Ayé ti wà civilized, we go to court. So ohun tó bá wà ń bẹ̀ ní ká ẹjẹ́ ṣe bí ẹni tó kàwé, bí ẹni tó gbọ́n. Ẹ lè rí Haúsá yóò sọ pé Haúsá ni mi nì. A tún sọ pé Haúsá Kano, Haúsá Sokoto. A dẹ̀ mọ̀ wípé àwọn tí fi wọ́n wà nù wọn, ṣùgbọ́n wọn ní claim kankan, wọ́n sọ pé Haúsá ni nà. So gbogbo òtù kí ló ìkejì káàró òjíire tá à ń claim yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Yorùbá jọ gbogbo wa, àjọ fi wèrè pọ̀ tiẹ̀ ni. Mo jẹ́ Yorùbá yóò ní kọ́mọ Ọ̀yọ́ sọ pé òun lòún pàṣẹ fún mi. Èyí sọ pé sórí ẹ pé. Thank you, Mr. Olawale. Why are we fighting ourselves? That is the first question. Àkọ́kọ́, Aláàfin Ọ̀yọ́, you are a Canadian. You are well educated, you are well exposed. Embrace peace. Likewise, Ọọ̀ni Ifẹ̀, you are a wealthy man, a businessman, a developer. You are wealthy, exposed. So why are we behaving like 20th century back? À ń behave bí ẹni tí, sorry to say o, bí àwọn tí ò rọ́lá ní tọ́lá wá jọ lójú. Àwa fi àwọn ọmọ àlè àtọmọ àlè Ifẹ̀ àtọmọ àlè Ọ̀yọ́, gbogbo wọn jẹnu wọn ran wọn ran lórí media. Ibi tí ò sọ́lá lọ́pọ̀lọpọ̀ ń wọ́lá kiri. Gbogbo àwọn ọmọ tẹ́ẹ̀rí yẹn kò sí content ni. Wọn ọ̀dẹ̀ lọ́nà míì tí wọ́n gbà jẹun. Wọn lọ́nà míì tí wọ́n gbà jẹun. Lẹ́fi rò pé wọ́n ń gbìjà Ọ̀yọ́ àbí wọ́n ń gbìjà Ifẹ̀, kò sọ́nà oúnjẹ míì. Kárí wọ́n lọ́nà oúnjẹ míì, wọn ò ní ṣe tó bẹ́ẹ̀ yẹn. 80% tẹ́ ẹ bá láwọn tó mú kankan kan tó mú kankan kan, ẹ lọ wádìí wọn wò, wọn ò níṣẹ́. Àwọn 20% á lè láwọn tó wà l'abroad tó mú kán wò pé à òun ti yó, so ó ti yó, ó kàn fẹ́ cash cruise nígbà tí ò sẹ́ni tí ó mọ bá rojọ́ ní ibi tó ti tó wà, tóun náà bá kàn délé, ó kàn fi pass time, torí mo ti wo gbogbo wọn. Tó o bá nífẹ̀ẹ́ orírun rẹ, wàá nífẹ̀ẹ́ Ọọ̀ni Ifẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ Ọọ̀ni Ifẹ̀, wàá nífẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n wọn tó o bá ti lè bá Aláàfin Ọ̀yọ́ níjọ́ tó nífẹ̀ẹ́ bá ṣe ọ̀ọ́ bu, nítorí kò ní fi ẹ̀ lẹ́nu. Ọmọ tó bá ti lè pe bàbá oníbàbá lólórí burúkú, a jẹ́ pé ńjọ́ tí bàbá rẹ̀ bá ṣe ohun tí ó dùn, yóò bú bàbá ẹ̀ náà. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ọọ̀ni Ifẹ̀, orí yín ti dàrú. Ó rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú Aláàfin Ọ̀yọ́, ẹ̀ ní làákàyè. Ẹ fà àwọn méjì lẹ̀. Kí ni wọ́n fẹ́ jà sí? Ṣé Ọọ̀ni Ifẹ̀ ni ó tọrọ owó lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ ni, àbáláàfin Ọ̀yọ́ ni ó tọrọ owó lọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀? They are wealthy. Bàbá bí àwọn méjèèjì, Ọọ̀ni Ifẹ̀ olówó ò bàjá o, Aláàfin Ọ̀yọ́ olówó ò bàjá o. Ẹjẹ́ àfi wọ́n lẹ̀ gbà wọn kí wọ́n ṣígun fúnra wọn. Tí wọ́n bá ń gbéraga síra wọn, ẹjọ́ máa gbéraga síra wọn. Ẹjẹ́ àrí ọjọ́ tí Aláàfin Ọ̀yọ́ gbé pópó báyìí, tí ó gbé tí ó wà lámọ́ nífẹ̀ẹ́ káwá wojọ́ tí Ọọ̀ni Ifẹ̀ láwọn àmọ̀ lórí burúkú ni ìwọ ọba ilé. So àwọn méjèèjì wọn bára wọn jàjà inú wọn já síta. Àwọn ọmọ kan tí ò ní làákàyè wọn wá bọ́ síta oníkálukú tẹ́tẹ́tẹ́. Ẹ wá ń perú Ọọ̀ni Ifẹ̀ yẹn, ẹ ń pe crocodile. Well educated, well civilized, well exposed. Ṣé àwọn kórìí ọmọ yẹn ti dàrú? A jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ tó ń gbèjà go dámọ̀ kankan lójú ẹ̀. Fọ́tò tí mo rí rọ̀lẹ́ yìí, ẹ wá gbé orí kan, ṣé ẹ̀ ń pọ́n orí adélé ni? Èpè orí ìtẹ́ gbogbo yóò gbà, èpè orí ìtẹ́ lẹ́gbà. Ṣé ìbá ṣe ohun tó dé tó ní awárùn? Ṣé bá a ṣe wá wà yìí níbi abadé yìí, wọ́n lọ jagun lóńdó, wọ́n ń kó wọn lẹ́rú. Ẹ̀yin ọba yẹn, ẹ wá pè pé Kẹ́ tiẹ̀ wá pàtìjú tì, kẹ́ dì mọ́ra yín, kẹ́ tiẹ̀ jọ kẹjọ lọ òde bí ẹ̀ẹ̀mejì, kájọ rí yín pọ̀, kí ni wọ́n dùn. Tó o bá rò pé mi ò bọ̀ bú Ọọ̀ni Ifẹ̀, ó tanra rẹ ni o. Tó o bá rò pé mi ò bọ̀ bú Aláàfin Ọ̀yọ́, ó tanra rẹ ni o. Mi ò ní lanu mi ṣe. Àwa ara àwọn àgbàyà tó ti lé 50 years, àwọn náà randan randan, rodo rodo. Báwọn ọmọdé ọ̀bá gbọ́n sẹ́yìn, àgbàlagbà náà ò ṣe làákàyè. Kò nítumọ̀. Gbogbo ẹni bá wọ́là síbi tí ọ̀bá sọ́là yọ padà tẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń gbìjà wọn yìí, tá a bá wo 70% lórí monetization orí Facebook àti YouTube ló ń ṣọ̀pọ̀lọpọ̀. Kì í ṣe pé ẹ̀ ń jàjà yẹn láti inú ọkàn wá. Ẹlòmíì jà nítorí recognition, ẹlòmíì jà nítorí àbáyímọ̀ bóyá kó fún mi lóyè. Àwọn tí wọ́n fún lóyè, wọ́n fún lóyè yẹn, ọ̀kan lọ́mọ Oòduà àtọ̀kan lọ́mọ Yorùbá. Àwọn èèyàn gidi wọ́n fi ń joyè. Tẹ́ pamọ́ṣẹ́ rẹ, iṣẹ́ rẹ ni ọgbájúmọ́. Ọ̀kan lọ́mọ Oòduà ò lè ránjẹ sínú ilé mi. Ọ̀kan lọ́mọ Yorùbá, ọmọ Tinubu, òun kọ́ ní ránjẹ sílé mi. I'm less concerned. Anybody can give anybody chieftaincy title. Baálẹ̀ àdúgbò gan fún yàn lóyè. Ẹ̀rẹ̀ wàá mú òye kankankan, ẹ wá ń ṣépè fúnra yẹn, ń búra yín lórí kíni? Àwa sọ di version. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ẹ ó tù ẹ káàárọ̀ òjíire ni wá. We are deceiving ourselves. Tọ́ bá ní o fill fọ́ọ̀mù kan tí wọ́n béèrè ẹ tribe ẹ, what tribe are you? Lọ fill òtù àbí kó fill káàárọ̀ òjíire síbẹ̀. Káàárọ̀ òjíire kọ́, òtù kọ́, Yorùbá gbogbo wa. Káwọn ará Ọ̀yọ́ lọ mọ̀, gbogbo wa lájọ ń jẹ́ Yorùbá. Ẹ̀yin kọ́ lẹ̀ ń jẹ́ Yorùbá. Wo Ifẹ̀, Yorùbá ni wá. Gbogbo wa ti jọ mọ̀ pé Ìjẹ̀bú, Yorùbá ni gbogbo wa. What tribe are we? We are Yorùbás. Abẹ́òkúta, Ẹ̀gbá wà, we are Yorùbás. Èkìtì, we are Yorùbás. Gbogbo ẹ tẹ̀dé kìíní kan, ìlú mẹ́fà ní jẹ́ Yorùbá yẹn, à ń tara wa, òṣì là ń ṣe. Tó o bá ti fẹ́ travel, tí wọ́n fìlì pé tribe wo ni ẹ, lọ kọ káàró òjìrè àbí kó kọ òtù síbẹ̀, kọ́ Yorùbá. Tá à ń tara wa jẹ, ẹ̀tàn lásán. Ìfẹ́ ní kẹ́ ẹ jájọ lù láàrin ara wa. Ogun tí ń wọ̀ wá, wọ́n ti dòǹdó. Àwa wà bí ta ti ń jà sí èmi ni, èmi ni, èmi ni. Ó yà Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo láwọ̀ kan náà tó ń ṣe ẹ kí bàbá wa Onírìṣà kí wọ́n fún olóyè Sunday Igboho náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóyè Sunday Igboho àkọ́kọ́, kò gbogbo tó tiẹ̀ ń jẹ́ oyè èdè yẹn àtilẹ̀ kò wọṣẹ́, kò gba tiẹ̀. Gbogbo oyè olóyè èdè yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ bàbá wa Gani Adams, wọ́n fi joyè, ṣé wọ́n róyè yẹn gan lò? Ṣé ààrẹ Gani ó kàn lè dédé pàṣẹ pé ó yá, ẹ ṣígun wọn bìkan? Oyè ti di mo kàn fẹ́ fi níyì ni, kò ní ìtumọ̀ kankan mọ́. Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, bí wọ́n fún Ìgbòho ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé yóò fi ṣígun ni? Ọ̀nà lásán lóye nísìn. Gbogbo balógun, balógun mélòó ló lọ sójú ogun mọ́? Balógun kan talẹ̀ ni àwọn balógun ní ìsìn, wọ́n kàn jẹ́ balógun fi talẹ̀ ni. Ṣó ti yọ? Kò sí ẹ̀yà kankan ò bá lórí ogun kankan mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ò jagun kankan mọ́, a kàn ń jagun ẹnu lókù. Ṣógun kí ni? Ìgbòho náà wájà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ má jà tara wa. Ìfẹ́ la nídìí. We are well civilized. How will you promote our culture? How will you promote our heritage? How will you promote our fathers? They are our fathers. Ọọ̀ni Ifẹ̀ is our father. Likewise, Aláàfin Ọ̀yọ́ is our father. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ. Bọ́ bá wù yẹn gbọ́, bọ́ bá wù yẹn mọ́ gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ àlè tẹ láǹfààní tẹ sọ wọ́n di igbá àwùyọ, ẹ múra sí èpè orí ìtẹ́lẹ̀ ẹgbà. Ẹni tó jọba tìlú rójú ọba ni o, èyí tó jọba tìlú tú ọba ni. Àmọ́ ìtàn àwọn méjèèjì kò ní ṣaláìmọ́ sọra rẹ̀. Arántí ìtàn bàbá wa Adésọjí Adérẹ̀mí pẹ̀lú bàbá wa Adéníran. Arántí ìtàn bàbá wa Lámídì tí wọ́n gbéṣẹ̀ àti bàbá wa Síjú Adé. Ìtàn wa náà parẹ́ o. Ìtàn kan náà làwọn tó wà bẹ́ẹ̀ yìí náà kọ orí wọ́n bá wù yín, ẹ múra sí.
Ó wà papọ̀.
Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ànílọ̀rọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀rọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ omi.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lo size 12, tẹ́ bá mọ̀ pé yes, ẹ̀yin like aṣọ kó kún gidi lára yín kó ṣe ẹ̀yin náà lè wà fún.
Ayọ̀ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹn lọ àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀
Another one tún wà, kì í ṣòwò nìkan ló wà lórí nínú store bí ó dà pé ṣùkùtù kọlọ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, àwọn dà lọ́jọ́ tòní. Ìjọba burúkú níjọba bàbá Tinubu, ìjọba tó fi ń ṣépè fún ìjọba, ìjọba òṣì, ìjọba òfò, ìjọba àdánù. Ṣé bóun náà tún ti tẹ̀sẹ̀ bọ́ yìí? Ewu adúgbò òbítíbitì owó. Ah, ooo, ṣé nígbà mi bá wà wù mí kíkan lọ gbé program ní program ẹjọ́ òun mi rò, because bá ṣe ń sọ tó, àwọn kò gbọ́, àwọn kò gbọ́. Ewu adúgbò bítíbitì owó tí bàbá Tinubu fi build the security sẹ́yìn ọmọ ẹ̀.
Ó ju security tó wà lẹ́yìn president orílẹ̀-èdè mi lọ. Kí ló dé? Wọ́n lè fi òbítíbitì owó train àwọn ọmọ kó security sẹ́yìn Ṣèyí Tinubu, ṣùgbọ́n wọn ò lè wá security sí Nàìjíríà tí Donald Trump bá wá gbà wá. Báwo la ṣe fẹ́ ṣe? Ó tiẹ̀ láwọn fídíò kan lọ́wọ́ àwọn Boko Haram, kí wọ́n wo bọ́ ṣe ń pọ́n òpó ilé ẹ̀, mo lópo ilé àpáta, bọ́ ṣe ń gbanú àpáta sá lọ. Ebi wò bí àwọn people yẹn lè ní o tó ń pariwo pé yá kí Donald Trump máa bọ̀, kó máa bọ̀. Ah, fídíò ti yapa. Mi ìmọye tí mo fẹ́ post, mi ì tiẹ̀ ráyè ni. Táwọn people bẹ̀rẹ̀ sí ní pọ́n àpáta, gbajú àpáta inú desert ni wọ́n gbà sá lọ. Wọ́n sá dé Mali, àwọn security bẹ́ẹ̀ ti border wọn pa pé níbo àwọn ògbàlejò ọ̀rọ̀ yìí. Boko Haram ò lé o, Nàìjíríà àti Gumi ló fún wọn power o. Ah, ó mà ṣe o, kó ra lọ jẹ́ pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ni wọ́n gbé security lé lọ́wọ́ kó flush àwọn wèrè dànù. Ìgbòho dẹ̀ ń pariwo páwọn people yóò lágbára, ẹnu lọ́ní ìbọn tó gbé dání yẹn lọ́ fi halẹ̀ mọ́ wa, wọn jámọ́ kankan. Ètò yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n support, kí wọ́n fa ọmọ títí wọn Sunday Ìgbòho lọ́wọ́ sókè. Wọ́n yẹpẹrẹ ẹ̀ ni, wọ́n yẹpẹrẹ. Ẹ wò àrà tí Tinubu dá. Ṣé àwọn tí wọn ò lè fa ọmọ wọn lọ́wọ́ sókè, ṣáwọn ló fẹ́ jà fún gbogbo ará ìlú? Ṣáwọn ló fẹ́ yọ ará ìlú nínú ìgbèkùn? Ṣáwọn ló fẹ́ fèsì Tinubu pé wá má gu owó dànù sẹ́yìn ọmọ ẹ̀ mọ́ fún security, ṣé ni kò fi build security sílẹ̀ Yorùbá? Ṣáwọn ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ wá ra aṣọ jàre. Ẹ̀yin náà wò ó, fine, ó mú yes. If you are using size 14, size 12, please come closer, come and pick this cloth. It's very beautiful. Look at it, very fine àdìrẹ. Àdìrẹ gidi lélẹ́yìí o, àdìrẹ tó gbásíkì, tó mú yes, eh? With the two side pockets. It has two side pockets, full lining, full lining. Look at it, ó fine, ó fine dáadáa, ó wà pa. I have another type o, I have another àdìrẹ. Àdìrẹ yapa lóríṣiríṣi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries fọ́dún, ah, in fact, ẹ wo mi tí ẹ gbọ́dọ̀ kàn máa tẹ̀ ní mo fẹ́ máa rojọ́ ọpẹ́. Tí bá ní kí n máa dúpẹ́, máa dúpẹ́ láti ẹni ìdọ̀là. Ọpẹ́ mi níwájú olóore àdójútọ́ ni ọpẹ́ mi níwájú gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, látòrí ẹni tó ra aṣọ kan, mi ò lè dúpẹ́ tán. Ká má wàá sọ àwọn tí wọ́n ra mẹ́fà, mẹ́jọ. Ah. Kí Ọlọ́run bá mi dúró ti ìyá mi kan ní UK. Aṣọ tó ti rà lọ́wọ́ mi, ó ti lé ní 20. Àwọn ò ra aṣọ méjì mẹ́ta. Tó bá pè mí bá, inú mi máa ń dùn ni. Ọ̀rà ó kéré jù lọ́ọ́ máa ra mẹ́fà aṣọ lẹ́ẹ̀kan náà. Gbogbo yín àtẹ̀yìn tẹ́ tún wá rẹ̀ yẹn kọ̀ọ̀kan náà, kọ́ lọ́ bá mi ṣe dáadáa fún yín. Àwọn tó rajà tó kéré jù lọ mi lọ rajà $40. Gbogbo yín pátápátá, bẹ̀rẹ̀ látòrí oní $40 títí dórí àwọn tó rà tó pọ̀ jù pátápátá, ẹ ní mọ bójú ọmọ. Ìdààmú, wàhálà tó bá 2026 jáde kò ní mọ̀nà dán yín tọmọtọmọ, kò ní mọ̀dọ̀ tèmi náà tọmọtọmọ, kò ní mọ̀dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tọmọtọmọ. Ire àti àánú, torí méjèèjì ló bá 2026 jáde o. Ire àti àánú àti ayọ̀, ìbùkún, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, àlàáfíà tó bá 2026 dá jáde, mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Nazareti, á jẹ́ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, àti èmi náà àtẹ̀mí àyọ̀ká náà, tọmọtọmọ wa lágbára Ọlọ́run. Mo mọ̀ lórí, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ rajà ọdún lọ́wọ́ mi. Tí máa gbé kámẹ́rà lọ sínú store mi lọ́hùn, títí máa lọ kó aṣọ wá, ah, ó fà ó kọjá bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kójú kó tì mí, ojú òní tì yín o. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn mi. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Now, kí la wá tún wá sọ báyìí ni pé ẹ wá rajà, ọdún tuntun la tún wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ fà mí lọ́wọ́ sókè, ẹ bá mi rajà. Mo sọ̀rọ̀, mo kú sẹ́rì. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi rajà 2026, ẹ̀ tún yẹ ẹ̀yin náà fà mí lọ́wọ́ sókè ni. Àwọn kan ló ti ń fà mí lọ́wọ́ sókè bọ̀, tó ti ń bá mi rà bọ̀ látijọ́ yìí. Ẹ̀yin tẹ́yin ò tí ì bá mi rà, ẹ̀yin náà bá mi rà, ẹ fà mí lọ́wọ́ sókè. Ọjà mi ò wọ́n. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, Gbogbo ọjà tẹ bá rà, tẹ bá ti lè fi US dollar sanwó fún mi, ẹ ní sanwó shipping. For example, tí bá taṣọ yìí fún yín ní $40, ẹ ní sanwó shipping, káṣọ yìí ti dọ́dọ̀ yín ni. For example, kẹ́ ra nǹkan $40 lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping àfi kó dọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá ra nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ́nà, ẹ ní sanwó shipping, kẹ́rù yín ti dọ́dọ̀ yín, tẹ́ bá ti lè sanwó with US dollar. But ẹ̀yin tẹ́ bá sanwó with Canadian dollar, ẹ máa sanwó shipping, ẹ máa sanwó shipping. Ìbáwá gbede post office kan wá bu owó yẹn gèlètè, ẹ ẹ̀ san o. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ mọ̀ pé owó shipping Canada to Canada ẹ̀ ṣàmọ́ ni wọ́n lè ẹ lè gbé débẹ̀ kankan ní $10. Mo ti lọ send ẹrù rí tọ́lọ́ máa send ẹ̀ $2. Mo lówó kí nìyẹn? Ẹ gbé l'express fún mi, lọ́ba dẹ̀ gba bóyá $12, bóyá $11. Ó pè mí ju $2 tó máa wá lo 4 days, 5 days lọ. Owó yẹn kéré. Mo ní kó gbé l'express, wọ́n dẹ̀ gbowó púpọ̀. So ìfẹ́ sísára aṣọ yìí. So ìtẹ́ bá ti ẹni tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn nǹkan jíjẹ ní ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada tẹ́ máa rajà fún wọn, ẹ irú mummy mi kan tó yẹ pé wọ́n láwọn àbúrò sí Canada tó yẹ pé wọ́n lọ́ọ́ máa ti ra African food sí wọn fún wọn nígbà tí mo ṣì wà nulẹ̀. Ẹ ṣọ́ọ̀bù tí wàá ń ṣẹlẹ̀ ní káwọn àbúrò yìí wá sí ṣọ́ọ̀bù kọ́ wá ṣe ṣọ́ọ̀pì. Ẹni tí tó bá fẹ́, ẹran wà, goat meat wà, cow meat wà, turkey wà, gbogbo àwọn ìtinú ẹran ó wà, ẹja ó wà, gbogbo ẹ̀ is available. Ọ̀rẹ́, iṣu wà, bread wà, èlùbọ́, rice wà, spaghetti wà, Indomie wà, irú wà, ata wà, ọ̀gbọ̀lọ̀, ẹ̀gúsí, ẹja lóríṣiríṣi, ẹja, stockfish, gbogbo ẹ̀ ni mo ní. Anything tẹ́ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá sí African Store wa, kẹ́ wá ra àwọn nǹkan tí ẹ bá fẹ́. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ máa fi ṣe irun yín náà ni, tẹ́ máa fi ṣe irun yín lẹ́ṣọ̀ọ́ wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn cap báyìí náà ni, ṣẹ́ tí rí? Ẹ wo cap yìí, ẹ bó ṣe fine. Ẹ mo ní ní colour colour lóríṣiríṣi oríṣiríṣi, fine fine colour tó fine dáadáa. Tẹ́ bá ṣe irun, ẹ lè lò. Tí ẹ bá ṣe irun, ẹ lè lò. Àsìkò tútù yẹn lè lò. Ẹ rí, ó tight, kì í ṣe fìlà tó máa ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ lórí yín tátẹ́gùn máa gbé dànù. Ṣẹ́ tí rí? Ẹ lè dé lásìkò tútù, ẹ dẹ̀ tún lè dé tásìkò òtútù bá lọ. Ẹ lè lò sórí English, ẹ lè lò sórí native, kò sí ohun tẹ́ lè fi lò. Tẹ́ bá dẹ̀ tún wá like eléyìí báyìí, àwọn fìlà pọ̀ lóríṣiríṣi. Ẹ pè mí, kájọ ṣe video call kí fi hàn yín. Tó bá dẹ̀ jáṣọ náà lẹ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin daddy mi, ẹ̀ fi bẹ̀rẹ̀ aṣọ fún December o. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín o. Ẹ ra aṣọ dáadáa o. Ẹ ra dáadáa o, ẹ ra dáadáa o. Ṣùgbọ́n mo bá tẹ̀ra náà, mo dúpẹ́. Mo yọ̀ sí yín lọ́rùn ní bí ọmọ sí bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ bá rárá, kí ni mo fẹ́ ṣe? So ẹ ṣeun gan ni. Gbogbo ẹ̀yin old customer, gbogbo ẹ̀yin tẹ́ má bá mi rajà ńgbà tí mo wà nílé, ṣé mo ṣẹ̀yìn ni? Ẹ wá rajà tí wà ṣọ́ọ̀bù ń sìn. Ẹ wá rajà. SIM mi tó block yẹn kò jẹ́ kí n l'access sáwọn mummy mi kan. Ó dẹ̀ ń dùn mí, ó ń dùn mí, torí tọ́jà tuntun bá ṣe ń dé báyìí ni máa ti sọ fún wọn pé, "Mummy, ọjà bẹ́ẹ̀ báyìí máa dé o. Mummy, àwọn ọjà bẹ́ẹ̀ máa dé o." Àwọn náà dẹ̀ pè mí, kò dẹ̀ sí mo ṣe fẹ́ reach out sí wọn tọ́dẹ̀ máa bá mi rajà dáadáa. Gbogbo yẹn bá mi rajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rajà Christmas and New Year lọ́wọ́ mi, ẹ wá ra ti Easter, ẹ wá máa rà á lẹ́ǹsìn, kò tí ì late jù. Màá bá yín ship ẹ̀, ẹ̀kọ́ yín á wà nínú wardrobe yín. Àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe photo shoot, ẹ fẹ́ lọ sí get together party, ẹ fẹ́ lọ sí New Year party, ẹ pè mí, ẹ bá mi rajà. Mo láwọn aṣọ tó fine tó jọjú ní gbèsè, wàláì tàláì, àwọn aṣọ tó fine. Ẹ mọ̀ kéèyàn tó pè yàn kó tó ra aṣọ mẹ́jọ at once, ó yẹ kẹ́ mọ̀ pé, ah ah, àwọn aṣọ yẹn fine ni. Tọ́dẹ̀ rí báyìí, ah, mú yẹn, ó yá, bá mi mú yẹn, ó yá, bá tí ò ṣe kan, tí ò ṣe kejì, tí ò ṣe mẹ́ta, ó yẹ kẹ́ mọ̀ pé àwọn ọjà mi dání. Ẹ wá bá mi rajà. Ẹ má fojú àwọn ìtẹ́ bá rí bíbá, ẹ má fi wò ó. Ẹ lè má like àwọn tẹ́ rí tí mo hang, ẹ lè má like wọn, but ẹ pè mí, kájọ ṣe video call. Lady K, mo nílò àwọn àdìrẹ kẹ́yìn wá jẹ́ kí wọ́n máa kádìrẹ jáde fún yín. Wàláì, ó máa sú yín, ẹ̀ ní mọ iye tẹ́ fẹ́ rà. Tó bá dé jẹ́ àǹkárá náà, Lady K, mo fẹ́ àǹkárá, kó àǹkárá síta, máa load wọn jáde fún yín. Tó bá dẹ̀ jẹ́ lace náà ni, máa mú jáde. Bó bá dẹ̀ tún jẹ́ lace mix with àǹkárá náà ni, máa bá yín mú jáde. Gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ mi bí báyìí. Anyone tẹ́ bá ti fẹ́, patronize. Tó bá dẹ̀ jẹ́ àwọn materials, àwọn designer wọn báyìí ni tó fine dáadáa. Ẹ́ àwọn eléyìí sì, àwọn nínú new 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 something ni, kò ń ṣàwọn common something bí àwọn àǹkárá, àdìrẹ, lace nǹkan kan. So àwọn new new something ni. So ẹ patronize mi, ojú òní tí. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo ẹ̀yin tó bá fẹ́ ra spiritual items, ọdún tuntun la wà yìí, ọdún tuntun la wà yìí, ẹ dira o.
Ẹ dira o. Tibitire ní 2026 jáde o. Lágbára Ọlọ́run, ire tó wà 2026 ló máa tó wà lọ́wọ́ o. Gbogbo ẹni tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún protection fún ara yín, fún ọmọ, fún ọkọ, ẹ pè mí. Àdúrà ló ń gbà, agbára kọ́. A ní ríjà ayé, a ní ríjà ayé. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká protect ara wa, ká protect ọmọ, ká protect ọkọ. Ẹ má jẹ́ ká jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ wípé dìgbà tí kinní kan bá ṣẹlẹ̀ ká tó wá mọ orúkọ tá a fẹ́ ṣe. Mo fi Elédùmarè bẹ̀ wá. Ẹ ṣé gan. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell. Ẹni tí tẹ́ bá fẹ́, ẹ pè Lady K. Ẹ ṣé.